Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ àwọn olókòwò ní orílẹ̀-èdè Nàìjíríà TUC ni wọ́n ti ké pe ìjọba àpapọ̀ láti gbájúmọ́ ohun tí ó tọ́, kí wọ́n sì dín owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ná sórí àwọn ohun tí kò lẹ́tọ̀ọ́ kù, àti wípé kí wọ́n gbìyànjú láti wá ìdàgbàsókè àwọn òṣìṣẹ́. Ààrẹ àjọ TUC Festus Osifo ló pe ìpè yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè yìí. Òṣìfò tẹnumọ́ ìdí tí ó fi ṣe pàtàkì fún àwọn ìjọba láti wá ìgbáyégbádùn gbogbo òṣìṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ni ó ti tako àwọn àhesọ èyí tí ó gbòde kan wípé wọ́n wá ọ̀gá ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tí ó fi sórí ìtàkùn ayélujára rẹ̀ ní àná Ọjọ́rùú ni ó ti sọ wípé ọ̀gá ọlọ́pàá náà wà ní ọ́fíìsì rẹ̀ ní àlàáfíà, tó sì ń ṣe gbogbo ojúṣe rẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá lábẹ́ agbègbè rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi ti ọmọ ènìyàn ṣe lórí ọ̀rọ̀ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ohun tí ènìyàn bá ṣe sílẹ̀ náà ni àwọn ènìyàn máa sọ nígbà tí ọlọ́jọ́ bá dé. Ìlúmọ̀ọ́ká agbọ́rọ̀sáfẹ́fẹ́ ní Linda Ìkejì ló ti ń ṣe ìrántí ìlúmọ̀ọ́ká olùṣọ́ àgùntàn tó di olóògbé, olùṣọ́ àgùntàn TB Joshua. Linda Ìkejì ló fi àwòrán olóògbé náà sórí ayélujára, tó sì tún sọ gbogbo ipa má lè gbàgbé etí olùṣọ́ àgùntàn náà kó, pàápàá jùlọ láàrin àwọn òpó, ọmọ aláìníyàá àti àwọn tó kù díẹ̀ káàtó fún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, tí inú ènìyàn bá ń dùn, ó ṣòro láti pa mọ́ra. Gbajúgbajà òṣèré tíátà ti èdè Yorùbá Rukayat Lawal, tí ọ̀pọ̀ mọ̀ sí Ìyá Ìbàdàn, ni ó ti ń fi ẹsẹ̀ rajó ní ìmúrasílẹ̀ ọjọ́ ìbí rẹ̀. Nínú fọ́nrán ọ̀hún ni ó ti ṣe àfihàn ibi ayẹyẹ kan níbi tí olórin orí ìtàgé kan ti fi orin dá wọn ní àràyá, tó sì ń pe àwọn olólùfẹ́ rẹ̀ wípé wọ́n kú ìmúrasílẹ̀ láti yẹ́ òun sí fún ọjọ́ ìbí tòun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lúmọ̀ọ́ká olórin ẹ̀mí Queen Madiva ni ó ti fi fọ́nrán fídíò kan sórí ayélujára rẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláyọ̀ àti olólùfẹ́ tí wọ́n ṣe ìkẹ́ ní ọjọ́ ìbí rẹ̀. Queen Madiva ló ṣe àpèjúwe gbogbo àyẹ́sí yìí gẹ́gẹ́ bí èyí tí òṣùwọ̀n rẹ̀ ga lójú òun, tí òun kò sì lè fojú tẹ́ńbẹ́lú rẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà ló gbàdúrà fún gbogbo wọn wípé ohun ayọ̀ kò ní dẹ́kun nínú ilé gbogbo wọn.
Thank you guys for the love, for the calls, for the wishes. God, I'm overwhelmed. I don't know what to say than to say thank you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Yorùbá ní ọ̀rọ̀ tútù a máa yọ obì lápò. Gbajúgbajà òṣèré àti agbéfùnmísíta Jaiye Kútì ló ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìfẹ́ tí wọ́n fi wọ́n sí eré rẹ̀ Alágbẹ̀dẹ, látàrí bí eré náà ti kọjá mílíọ̀nù 61 náírà ní àwọn sinimá. Jaiye Kútì ló ti ń fi àkókò náà rán àwọn ènìyàn létí wípé eré náà ṣì wà ní àwọn sinimá fún wíwò. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ òṣèré tíátà obìnrin Bíọ́dún Ọ̀kẹ́owó, tí ọ̀pọ̀ kúndùn láti máa pè ní Ọmọbọ̀tí, ni ó ti ń sọ ìdánilójú rẹ̀ wípé òun yóò parí oṣù kẹfà yìí pẹ̀lú ẹ̀rí tó dájú, tó sì tún wí fún àwọn olólùfẹ́ rẹ̀ láti pè mọ́ ara wọn. Ọmọbọ̀tí ló fi ayọ̀ rẹ̀ wọ̀n lórí ayélujára, tó sì tún wí fún àwọn ènìyàn kú ìmúrasílẹ̀ ohun tuntun. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé ohun tí ènìyàn bá fi ọwọ́ ṣiṣẹ́ fún náà ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó tún máa fi pàdé. Ó dàbọ̀.